Balikis Tèmítọ́pẹ́ o má ti lé lọ́dún. Balikis Tèmítọ́pẹ́ o má ti lé lọ́dún o.
Balikis Tèmítọ́pẹ́ o má ti lé lọ́dún. Balikis Tèmítọ́pẹ́ o má ti lé lọ́dún kan.
Balikis Tèmítọ́pẹ́ o má ti lé lọ́dún. Balikis Tèmítọ́pẹ́ o à ń bá ẹ dúpẹ́. Balikis Tèmítọ́pẹ́ o ó kú oríire. Ìgbà ọdún ọdún kan o lórílẹ̀ ayé o.
Balikis Tèmítọ́pẹ́ o má ti lé lọ́dún. Balikis Tèmítọ́pẹ́ o má ti lé lọ́dún kan.
Ìgbà òní bí àná. Àní tí a bí ọmọ ológo sínú ilé ológo. Gbogbo ènìyàn ń kí màmá rẹ̀ pé ẹ kú oríire. Ọmọ tuntun èyí tó wọlé dé. Wọ́n wí fún màmá ẹ̀ wípé ọmọ náà dògbò á dolóríire o. Ọmọ náà wá ti dàgbà, ó ti dolóríire, ó ti dẹni táyé ń wárí fún. Balikis Tèmítọ́pẹ́ ṣe bóun ni mò ń sọ. Aya Ibrahim orí ló ní í ṣe. Balikis Tèmítọ́pẹ́ o àti lé lọ́dún. Balikis Tèmítọ́pẹ́ o happy birthday.
Balikis Tèmítọ́pẹ́ o má ti lé lọ́dún. Balikis Tèmítọ́pẹ́ o má ti lé lọ́dún kan.
Happy birthday, happy birthday. Happy birthday, happy birthday. Ìgbà ọdún ọdún kan lórílẹ̀ ayé. Aya Ibrahim orí ló ní ṣe Balikis. Pretty baby ọmọ ológo tó gbéra tán. Òní ṣìṣe lọ́lá Ọlọ́run ọba. Ibi rere o ṣe bóun lèyí ń gbé ẹrẹ́. Balikis máa gbọ́ iwájú lójúgùn gbé iwájú ló máa lọ. Àríkí tó bá ṣẹ́gi o orí ara rẹ̀ ló fi ń gbé ẹni bá robi sí ẹ ibi àbá. Àti lọ àti bọ̀ rẹ kò dẹ̀ ní báráyé nínú. Balikis Tèmítọ́pẹ́ má ti lé lọ́dún kan.
Balikis Tèmítọ́pẹ́ happy birthday.
Balikis Tèmítọ́pẹ́ ó má ti lé lọ́dún kan.
Balikis Tèmítọ́pẹ́ happy birthday.
Aya Ibrahim ó máa kú oríire.
Balikis Tèmítọ́pẹ́ happy birthday.
Ìgbà ọdún ọdún kan lórílẹ̀ ayé o.
Balikis Tèmítọ́pẹ́ happy birthday.
20th October lọ́jọ́ ìbí rẹ̀. Bẹ̀rẹ̀ kó máa jójó ọmọ ológo tó gbéra tán. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó máa jó Balikis baby. Balikis Allahumma ami, Allahumma ami, Allahumma ami, Allahumma ami. Ẹni títẹ̀ ti jọ́nà kò ní kóná mọ́ tiẹ̀.
Allahumma ami, Allahumma ami, Allahumma ami, Allahumma ami. Ẹni títẹ̀ ti jóná kò ní kóná mọ́ tiẹ̀.
Balikisi ooo Tèmítọ́pẹ́ aya Ibrahimu Àṣàkẹ́ àdé yé orí ló ní ṣe ọmọ wọn ló lò sí gidi kò sí gidi lóògùn bàbá lóògùn Àrẹ̀sà jèjé ojú tì lálọ́ wọn ló búyà jẹ́ wọn ló búyà oṣó Àrẹ̀sà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò ojú ló pọ́n dúdú o léèwẹ̀ mọ́ fún pupa ọmọ fènìsẹ́po ń ò fènìsẹ́po ní bìrẹ̀sà nínú bàrí ọ̀la ọmọ epo lùgbùlùgbù àsọdúnmọ́dún ní sàwọ́ àsọdúnmọ́dún àsoròmorò ní sàwọ́ àsoròmorò bọ́dún bá yọ pèrègùn amáwọ̀ tuntun wọ̀. Táwa ló ní akọrin ewì sétí rẹ ìyálóde bí irọ́ bí irọ́ òkìkí gbajúgbajà ẹlẹ́ja lọ́jà kàndé ló ní kí ọ wípé àṣèyí sàmọ́dún o àsàmọ́dún sẹ̀mí.
Allahumma ami o, Allahumma ami. Balikis Tèmítọ́pẹ́ aya Ibrahim orí ló níṣẹ́ Àṣàkẹ́ Adé. Allahumma ami, Allahumma ami. Ẹni títẹ̀ ti jóná kọ́ ní kọ́nà mọ́ tiẹ̀.
Allahumma ami, Allahumma ami, Allahumma ami, Allahumma ami. Ẹni Tiẹ̀ ti jóná, kò ní kó rán mọ́ tiẹ̀.